Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ bá ń pè wọ́n kán wá síbí báyìí. Ṣẹ́rí, wọ́n máa ń sọ pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Jehovah bear me witness, I have nothing against Ìyábọ̀. But ṣẹ́rí mi, ó dàbí gbogbo yẹn tí mo system mi. Ipe ojú ọ̀rẹ́ mi, ìyẹn sọ pé kí n má sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. I say it as it is. I don't mince words. I don't say pé má jẹ́ kí n sọ kọ́ má bàa bínú. Ẹni tó bá máa bínú kó bínú, ẹ̀ ń ṣọlọ́run mi. Mo máa ń sọ kíní yẹn. Ọlọ́run ò ní fi àtijẹ àti mú wá síbi tó le. Ẹ̀ ń ṣe Ọlọ́run mi. Àìmọye àwọn tó kú gan tó jẹ́ pé wọ́n pè wọ́n kọ́ kú lórí òótọ́ gan ju kọ́ wá kó ọrọ̀ jọ lórí irọ́. Am I communicating? So I want you all to be having a clue of the kind of person I am. I'm a fearless lion. I'm an Ilaje lady, Ondo Ilaje to be precise. We say it as it is. We don't mince words. We don't beat around the bush. We fear nobody except God. Àbúrò mi ò yé yín. So this is me. When I come for you, that doesn't mean I hate you. I'm just telling you the truth. Because tí a bá sọ ẹ wọ wá sí tí mo sọ ń sìn. Many people all look away ni. Àbí kò yé yín? Kò sẹ́ńt ó jẹ́ ká bá sọ tọ̀rọ̀. Ṣé nǹkan tí mo sọ? Ó yé yín? So that is why I come out to say it. I say it and I dare the consequence. Ṣé nǹkan tí mo sọ yé yín? So that is me. I have nothing against Iyabo. Am I communicating? So the fact pé mo ń sọ̀rọ̀ ẹ̀ sọ pé mo hate ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Náà ẹ jẹ́ ká máa sọ lọ. Ọ̀rọ̀ Gistlover ni mo fẹ́ sọ lọ́sàn-án yìí. Ṣé gbogbo yín rántí pé mo ti sọ statement yẹn rí pé ṣé rí Gistlover ti tẹ́lẹ̀ ó ti dùbúlẹ̀ àìsàn? Gistlover ti tẹ́lẹ̀ òun kọ́ ni Gistlover ìsín. Èèyàn kan dẹ̀ kan ló ń rọ̀nù Gistlover yẹn sìn. Àwọn mẹ́rin ni mo ti sọ fún yín. Ìyábọ̀ wà ń bẹ̀, Tonto Dikeh wà ń bẹ̀. Àwọn méjì tó kù mi ìmọ̀ wọn. Ìkọ́nú àwọn méjì tó kù yẹn ni ghost yẹn tá a mọ̀ yẹn. Ṣó ti yẹn? Àwọn mẹ́rin ló ń operate ẹ̀. Now, kí ni mo fẹ́ fàyọ? Ṣe rántí pé Gistlover yìí ń gbà kan ó ń come for Ìyábọ̀? Ṣe nígbà tó ń come for Ìyábọ̀ yẹn, ṣe ń gbọ́ mi? Kò mọ̀ Ìyábọ̀ rí ngbà yẹn. Gistlover tó ti fẹ́ kú yẹn ni tó wà ní dùbúlẹ̀ àìsàn ìyẹn nìyẹn. Kí ni wọ́n fẹ́ fàyọ? Ọ̀rọ̀ Kiss Daniel mo fẹ́ sọ. Wọ́n ní beans wọn, wọ́n ní rice wọn, wọ́n nọ̀mọ́ wọn ká ṣàkójọ yẹ̀yẹ̀yẹ̀ hananana alhamdulilayi, owó mi pọ̀ dáadáa, ọmọdé wá gbowó sáré wá kí n tó sí ẹ. Mo ti gbàwó ṣọtí pẹ̀lú díró ṣọtí, mo ti wọ́n wáìn àmọ́ wáìn àmọ́ tú àmọ́ tí wọ́n ní kọlọ̀ múra wọn wá, wọ́n ní kọlọ̀ múra wọn wá o. Ṣèdí léńbé lébé ọ̀nà tuẹ̀ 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 your body tuẹ̀ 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 your body tuẹ̀. I dey go, I dey go now. I dey go, I dey go now. I dey go, I dey go now. Ọ̀rọ̀ Kiss Daniel mo fẹ́ sọ. Ṣé ń gbẹ́ nìkan ó lè mi best singer dey play. Ṣé ń gbọ́ mi? Now, sórí ìwọ tó bá fẹ́ jẹ́ kí relationship ẹ last, ìdá ẹ̀ pé òun jẹṣẹ́ yẹn, òun jíṣẹ́ yẹn jẹ ni, ìdá ẹ̀ pé òun yọ okó yẹn dó àbó òun yóbò yẹn dó ni, ìdá ẹ̀ pé ẹ wà nù relationship, tẹ wà nù marriage, tó bá fẹ́ peace nínú relationship ẹ, mo bẹ̀ yín ní ìyẹn tẹ̀ ń wò mí, ilé yín ò ní dàrú, ọ̀rọ̀ yín ò ní dàrú. Take it off social media. Ṣé ń gbọ́ mi? Please, I'm begging you. Àwọn èèyàn kan máa ń wò mí pé mo burú ni o.
Nǹkan tí mo hate jù kó máa ṣẹlẹ̀ láyè, kí yìgì máa tú. Èmi ò má rí o, but mi ń gbàdúrà kí marriage èèyàn dàrú. I love marriages. Mi lè má mọ̀ yín gan kí n rí beautiful marriage. Mo máa ń gbàdúrà ni. Mo ń sọ fún yín lénìí. Ayé ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè da wàrà nù kán fọ́gbà wàrà. Am I communicating? Ẹ get? Ṣàbẹ̀ pé tó bá da wàrà nù tí gbà wàrà wà ń bẹ̀, wọ́n sì lè fún wàrà míì sínú igbá yẹn. Ṣùgbọ́n ayé wọn ò lè fún wàrà yẹn, ṣùgbọ́n wọ́n á da wàrà nù, wọ́n á fọ́ igbá wàrà, wọ́n á fọ́ yamayama. Tẹ́ ẹ̀ ní rí wàrà míì fà sínú ẹ̀. 99.9% àwọn tó wà lórí social media sí, joy killer ni wọ́n. Wọn ò ní ayọ̀, so wọn ò lè instigate ayọ̀ sínú ilé, sínú ayé èèyàn. Àwọn lèèyàn bíi Gistlover. Odindi 4 good years ni Kiss Daniel fi fẹ́yàwó ẹ̀. Àgbọ́ one negativity nípa ọ̀rọ̀ ẹ̀ rí. Ṣé ń gbọ́ mi? Àti 2 weeks ago tó ti showcase ìyàwó ẹ̀. Ìgbà yẹn ni Gistlover, àwáyé má ṣe rere, joy killer. Ẹ̀ tó jẹ́ pé ó máa fún gbogbo owó tó ń gbà yẹn, cancer ló máa fi treat gbẹ̀yìn ayé ẹ̀mí tí mo sọ bẹ́ẹ̀ ni. Ó wá lọ gbé Kiss Daniel, ó sọ pé ó máa ń nà ìyàwó ẹ̀. Gistlover, Ọlọ́run á kẹ̀yìn sí ẹ. Ẹ wá mọ ibi tínú ẹ ti bí mi jù láyé mi. Ó sọ pé wọ́n ti máa ń sọ fóun, àwọn èèyàn tí ń wọnú àwọn family girl yẹn, wọ́n ti ń sunkún nínú inbox òun tipẹ́tipẹ́. Ó lóun ò kàn ń dá wọn lóhùn ni. Kí ló dé tó dá wọn lóhùn gbà yẹn? Ó ṣe jẹ́ pé gbà tí Kiss Daniel tó ń showcase ọmọ yẹn ló wá ṣẹ̀ṣẹ̀ gbé bọ́ta pé ó máa ń nà. Gistlover, Ìyábọ̀, get in here. Ṣé gbogbo yín rántí about 2 years ago, ìgbà tí kò pẹ́ tí ìyàwó Kiss Daniel bímọ? Ṣe rántí? Mo rántí ijọ́ yẹn dáadáa. Gistlover gbé ọmọ Ìyábọ̀, ó sọ pé congratulations is rolling in. Ó sọ pé ó ti fẹ́ marry, ipe Kiss Daniel ló fẹ́ fẹ́. Ṣé gbogbo yín rántí? Ṣe mọ̀ pé Kiss Daniel ò gbéyàwó síta ńgbà yẹn? Àmọ́ bí ó ti níyàwó. Ṣe rántí báwọn èèyàn ṣe kọ́ máa dọ̀nà ní ẹ pé Kiss Daniel bá wò pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ bíbejì? Ṣe rántí ìyẹn ọmọ Ìyábọ̀? Àwọn èèyàn gbé ṣépè gan, wọ́n bú Ìyábọ̀ gan ipe tó bá súnmọ́ ilé yẹn, ṣó fẹ́ túlé yẹn ká ni? Ṣọmọ ẹ fẹ́ túlé ká ni? Gistlover sáré mú update yẹn, ó mú wálẹ̀. Ṣé ń gbọ́ mi náà? Ṣé mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Àti bíi 2 weeks ago tí Kiss Daniel ti ń showcase ọmọ yẹn, inú Ìyábọ̀ ò dùn sí ipò jẹṣẹ́ ọmọ òun kò wá fẹ́ ọmọ tó mọ̀ ẹ́ pé níyàwó ńlé. Ṣèbọ́ ọmọ ẹ̀ mọ̀ ẹ́ pé níyàwó ńlé. Ọmọ ẹ̀ mọ̀ ẹ́ pé níyàwó ńlé náà. Ṣẹgbọ́n wọn náà mọ̀ ẹ́ wà pẹ̀lú Kiss Daniel ní Manchester years back, ìgbà tí yẹn wá ṣeré ń bíbà. Wọ́n ti jẹ́ sí ara wọn nìyẹn. Relationship ò dey work because ó níyàwó ńlé. Ọmọ ẹ fẹ́ fẹ́ Kiss Daniel dáadáa ni, ó fẹ́ fẹ́ sílé. Even mọ́tò tó rà ń gbà yẹn gan, ṣé rántí mọ́tò tí Ìyábọ̀ lọ́mọ ẹ̀ rà, mọ́tò 30 million yẹn? Ṣé rántí táwọn èèyàn sọ pé bí Kiss Daniel ló rà fún tó fi compensate ẹ̀ torí kò fẹ́? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Kò wá fi ọmọ ẹ nìyẹn, ó wá rí pé ó ń showcase ìyàwó ẹ̀, ẹ wá lọ update pé ó máa ń nà ìyàwó ẹ̀. Ọlọ́run á bá ti yí jẹ. So Ìyábọ̀, ẹ mọ̀ ẹ́ pé ó ń nà ìyàwó ẹ̀, ó dẹ̀ fẹ́ yẹ kọ́ ọmọ ẹ fẹ́ ń gbà yẹn. Abẹ́ ẹ̀ gbọ́ mi ni. Ó ẹ mọ̀ ẹ́ pé ọmọ yẹn ń nà ìyàwó ẹ̀. Gistlover, ìwọ màdó bá Ìyábọ̀ gbẹ́ngbà yẹn tó ní congratulations coming in, ipò ọmọ Ìyábọ̀ fẹ́ ṣe ìyàwó sùn pẹ̀lú Kiss Daniel. Ẹ mọ̀ ẹ́ pé ó ń nà ìyàwó ẹ̀ ń gbà yẹn, just because ọmọ yẹn ń showcase ìyàwó ẹ̀, Ó pepper yín, ó bu Cameroon pepper, ó fi sáta gígún, ó fi sí Tanzania pepper, ó wá ń rọ̀bù ẹ̀ sójú ẹ̀yin tó ti jẹṣẹ́, tẹ́ ti ṣòbò lábàṣà lọ́dọ̀ ẹ̀. Ara wa ń ta yín. Ẹ wá rí nǹkan fi bàjẹ́ mọ́. Ẹ sọ pé ó nà ìyàwó ẹ̀, ẹ filẹ̀ bí aláìkí ẹ̀ bẹ́ẹ̀. Abẹ́ get gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yín gbogbo yín. The only thing tó ṣe kọ́ sí pé Kiss Daniel náà ìyàwó ẹ̀ ni pé ìtòrò tí ń showcase àtijọ́ Gistlover sọ pé wọ́n ti ń send information yẹn sóhun, ṣùgbọ́n òun ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó wá rí pọ́mọ yẹn ti ń post ìyàwó ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní, mo ṣẹ̀ṣẹ̀ ṣe rí tẹ́lẹ̀, mo kàn máa ń fèbú yẹn bú Gistlover ni. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé joy killer, tẹ bá ń wá definition joy killer, Gistlover ni. Tó bá ní ṣe wà pé ní school wọ́n máa ní kẹ́ fáwọn example definition kan tẹ́ ṣe, examples of joy killer, Gistlover ni. Abeg get, abeg get, Gistlover ni. Ọkọ àtìyàwó ń jà náà, tó bá tẹ̀ jẹ́ pọ́n ó rí bẹ́ẹ̀ lóòótọ́, ọkọ àtìyàwó ń jà, ó lè ti ṣe sẹ́yìn gan, kó jẹ́ pé Ọlọ́run ti jọba nú ẹ̀. Ọmọ tó gbéyàwó ẹ̀ síta ń sìn, tó decide pé mo fẹ́ máa gbé ọmọ ẹ̀ síta, ẹ mọ nǹkan tó lè ti ṣẹlẹ̀ láàrin wọn. Ó lè ti rí bẹ́ẹ̀ ńgbà kan, kóun náà ti wá mọ ìyàwó ẹ̀, ó dẹ̀ ready láti ẹ mọyì àwọn èèyàn tó fẹ́ dú ọmọ yẹn lójúmọ́ ni. Ó dẹ̀ wò pé this is getting too much. Mo rí tweet kanjọ́ kan, èèyàn kan lọ comment sábẹ́ nǹkan tó gbé sí, ó lóun fẹ́ fẹ́ bọ̀bọ́ yẹn dẹ̀ dáhùn Kiss Daniel, ó ní òun fẹ́ fẹ́ òun, ó ní ṣe lè tolerate bad habit òun, ṣo lè ṣe báyìí, ṣo lè ṣe báyìí? Ó lóun lè ṣe, ó níyàwó òun nìkan òun lọ́lọ́run yàn fóun. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó jẹ́ bẹ́ẹ̀, àìmọye ọkọ àtìyàwó tó ń jà, tó ń nọra wọn, ẹ gbàgbé ẹ̀, èyí tó ṣẹlẹ̀ láàrin la kàn ń sọ. Àìmọye obìnrin tó ń forí da bully ọkùnrin nulẹ̀, àìmọye obìnrin náà tó dẹ̀ ń bully ọkọ ẹ̀ nulẹ̀, tó dẹ̀ tún máa bọ́ta, tó máa ní for better for worse. Mo máa ń tí kan ní London, tọkọ ẹ̀ bá lù ú nílùú bàrà tán báyìí, òun ló tún máa post fídíò ọkọ ẹ̀: "Ọkọ mi, olówó orí mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló máa ń ṣe gbogbo nǹkan fún mi." Lẹ́yìn tí yẹn ti lù ú nílùú bàrà, mélòó mélòó la fẹ́ sọ? Gistlover, tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, mo Kàrímọ́ yá mi challenge ẹ, mo challenge ẹ, Gistlover, kí wọ́n tó máa fún wa ní gbogbo story ikú, story olórí burúkú tó máa fún wa, tó yẹ pé 99.9% story ẹ̀ irọ́ ni. Gbé ojú ẹ̀ jáde. Be courageous to put your face out. Don't be a coward, Gistlover. Put your face out, let us see you. Wo Túndé Ednut, they celebrate him everywhere, they give him gift. Wo VDM, very dark man, ẹ̀yìn ẹ ló ti bẹ̀rẹ̀. He goes places, he travels around the world. People want to mingle with him, people want to take pictures with him. Ṣàbà sọ pé VDM ò ṣe nǹkan tí ò dá ni? Túndé Badmus, Túndé Ednut tí wọ́n máa ń post nǹkan tí ó ń bíyàn nú gbà mí náà, but just because their face is out, people celebrate them, they appreciate them. Ṣùgbọ́n Gistlover, ìwọ wà ní òkùnkùn, ó máa máa tàfà sínú ìmọ́lẹ̀ àwọn èèyàn. Who does that? Ìgbà tí Wùmí pa Mohbad, ìwọ ló kọ́kọ́ sáré wá bá. Why tó jẹ́ pé ìwọ ló sáré wá bá? Because ó ti mọ̀ ẹ́ pé wọ́n ni joy killer, ìwọ lábániláyọ̀ jẹ́, ìwọ ló ń gbénú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ ológo. Ọkọ ọ̀yàn kú, kò pọlọ́pàá, kò lọ sí police station, ó lọ ń bá blogger, ó lọ ń sọ fún pọ́kọ ẹ kú. Ẹni tó bá ṣòbò yamayama, wọn á dònà, wọn á dẹ̀ pa òbú ẹ̀ tì. Kiss Daniel ò dẹ̀ sọ pé òun ò fọmọ Ìyábọ̀. Àwọn ayé ló pariwo ń gbà yẹn pé láyé ipe bọ̀bọ̀ ìṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bíbejì ní, kí ló dé? Àwọn èèyàn dẹ̀ kọ́ ń fọ ọmọ ẹ̀gbọ́n gbà yẹn pé tó bá ṣẹlẹ̀, kò ní gbénu ilé yẹn. Ẹ wá ti wo ibi tẹ́ ti fẹ́ mu ṣẹ́rí. Mo ṣẹ̀ṣẹ̀ gba nǹkan táwọn èèyàn ń sọ ń pa Ìyábọ̀ ni. Tó bá ti ṣẹ̀, ó máa dúró díẹ̀, ó máa dúró díẹ̀. Nǹkan tó fẹ́ ṣe fún Kiss Daniel yẹn sìn ṣẹ̀dẹ̀ fẹ́ gbọ́. Ọmọ yẹn ti wà lókè, kò sí bàbá ńlá bàbá ẹni tó lè mú wálẹ̀.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àfi táwọn àyà yìí ò bá sí lẹ́yìn ẹ̀ta fọ̀já pọ̀n, àwa ló ń pè lábíyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Gistlover, lọ gbé wòwò ibi tán ti ń do síta tó ti ń dóbìnrin. Ayì máa love ẹ̀ náà ni. It's our favourite. Ọmọ wa ni. Ọmọ wa ni. It is only your gullible followers will believe your shenanigans. We know you to be a liar. You have no content. You have no content. All you do is break marriages, break relationship, put people's nudity out there. Ọjọ́ kan bọ̀ lÓlúwa wí, Gistlover. Change for the better. You can rebrand yourself. Bring your face out. We want to see your face. Ipe wọ́n ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. You were there before, I think before VDM. Mi mọ̀ ń pa Túndé Ednut. Bọ̀ ìwà ìbàjẹ́ ẹ̀ kò jẹ́ kó gbérí, wàá wá máa jealous Túndé Ednut. Wàá máa jòkó fún. Mo dẹ̀ like Túndé Ednut. Ó blank ẹni kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀. Tó bá ṣùọ̀ fún ẹgbẹ́ ojú ẹ̀ jáde. Ṣèbí mi mo gbójú jáde tí mo fi gbogbo chest mi sọ̀rọ̀ ẹ̀. Orí gbogbo àwọn tó tún dìde lẹ́yìn ẹ̀, wọ́n ti fi ẹ́lẹ̀ lẹ́yìn. Èrò ẹ̀yìn ló máa jẹ́ because ó ti bà nǹkan jẹ́ jìnnà. Kí ni Kiss Daniel ló bá má ṣe? Ìwọ ló sọ o, nǹkan tó sọ ni mò ń follow. Ó sọ pé ó ti pẹ́ tán tí wọ́n ń fẹjọ́ Kiss Daniel sọ pé ó máa ń nà ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló wà lórí pé òun support àwọn èèyàn kọ́ má fìyà jẹ wọ́n. Àtijọ́ tó ti wọ́n ń fẹjọ́ sọ pé bọ́ọ̀ yìí ń nà ìyàwó ẹ̀, ìgbésẹ̀ wo ló gbé? Tó bá yẹ pé ó ti nà ìyàwó ẹ̀ lóòótọ́, tó ti nà páńkọ́, ìgbésẹ̀ wo ló gbé? So ó ti ṣò pé rọ́ ló ń pa àwọn family ẹ̀ wá inbox ẹ, wọ́n ti ń fẹjọ́ Kiss Daniel sọ ẹ látijọ́ ẹ̀, ó dẹ̀ dákẹ́. Ó ṣe jẹ́ péjọ́ tó showcase ìyàwó ẹ̀, ìjọ yẹn ló wá bọ́ta. Ṣó ò gbàdúrà kan rójú ọmọ yẹn ń ta ni? Ṣó ò gbàdúrà pé kó showcase ìyàwó ẹ̀ ni? Ṣẹ̀fẹ̀ kó wà nù ilé kẹ́ lè máa yọkọ ẹ̀dó? Wọ́n ti dopa àwọn adó nípa. So ẹ̀ṣẹ̀ tí Kiss Daniel ṣe Gistlover ń sìn ni pé ó showcase ìyàwó ẹ̀. Àwa wí tán, kán wo ogun tó ṣe sórí ẹ̀, ó ń fìyà jẹ, kò ń ṣe Gen Z bí ọmọ Ìyábọ̀. Ìyàwó Kiss Daniel ló ń ṣe Gen Z. Àwọn ọmọ tó mọ ibi tó ń lọ ni. Ìyàwó nìyẹn, ìyàwó kò ń ṣe sáré wá gbà. Ìyàwó yàtọ̀ sí sáré wá gbà. Jẹ́ ká flex, ó yàtọ̀ síyàwó. Kan wo bí wọn ṣe rí, kò tọ́jú ẹ̀, kò ṣe kíní kan fún, kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ṣe máa bára wọn kalẹ̀ nìyẹn. How market, how market. Tẹ́lẹ̀ lè máa wo Gistlover yìí o, inú ilé olórí burúkú kan tí ò ju 50 by 60 meter lọ, inú ibẹ̀ ló máa wà o. Bedsheet àti dàbí aṣọ ọ̀nùlẹ̀. Mò ń imagine bí yàrá ẹ̀ ṣe máa rí. Ẹ mọ yàrá kan tó ṣò lórí Instagram ńgbà kan tí gẹ́ẹ̀ kan lòun lọ kí boyfriend òun bẹ̀, àbí kò yẹn? Tẹ́ bá máa wo bí tí Gistlover wà, ṣé káwọn tó máa ń ṣiṣẹ́ bíi wọ́n ti rolé ayé pin, àìsàn tí ò gbógun máa ń bá wọn jà, bíyá cancer, wọ́n ti sọ pé wọ́n máa kú. Ẹ lọ wo dáadáa, joy killer ni. She never gives joy, she kills people's joy. Mo dẹ̀ tún sọ fún gbogbo yín lẹ́ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àbí kò yín? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Nǹkan tó bá ń dùn yín nínú kò di dandan relationship yín. Nǹkan tó bá ń dùn yín nínú, nǹkan tó bá ń fún yín láyọ̀, má gbé wá sórí social media. Ayé ò fẹ́ ni fọ́rọ̀. They will congratulate you, but they will wish you bad behind the camera. Nǹkan tó bá mọ̀ pé tó bá jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó máa wò ó báyìí, ó máa rẹ́rìn-ín, ó máa wò ó báyìí, ó máa sọ pé Olúwa ó ṣe é. Kàn máa wò ó pé ìgbà tí ò sí social media, mo ṣáà nífọ̀kànbalẹ̀ ní relationship mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ìgbà yẹn náà mọ̀mọ́ ẹ pé ọkọ ṣe bákan, ìyàwó ṣe bákan. At the end of the day, nǹkan ṣe fẹ́ gbọ́, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ yín gan ló máa feed àwọn olórí burúkú blogger yìí.
Honestly, àjẹ́ àtòṣó ò sí nínú igbó mọ́, wọn ò sí nílùú mọ́. Orí social media ní gbogbo wọn wà. I'm telling you for free now. Àjẹ́ àtòṣó ò sí lórí social media mọ́. Bójá achievement ẹ ló ń fún ẹ láyọ̀, don't put it out there, please. I'm begging you. A lot of àwọn èèyàn ló ti palẹ́kún. It's not about Gistlover alone now. Àwọn ọ̀rẹ́ yín gan, àwọn family yín gan. Many are not happy that you're happy. Many are angry that you're happy. Ipò ń rí ẹ̀rín lẹ́nu ẹ̀ lásán, wípé wọ́n ń wù ẹ́ lásán, ipò tún ti wọṣọ, ó tún ti ya fọ́tò. Ẹ ya fọ́tò yìí o, kẹ́ fi báyé wọn jẹ́, kẹ́ wò pé kẹ́ sọ fún wọn pé àìtètè jí sáyé inú ọ̀tá ń dùn, mo jí sáyé tán, inú bí bàbá ńlá bàbá wọn. Nǹkan tẹ́ bá mọ̀ ẹ́ pé ó ń fún yín láyọ̀, when you wake up in the morning and you look at it and say, "Oh Jesus Christ, I thank you, Lord," don't bring it on social media, especially relationship, because ìlú kó bàjẹ́ kó bàjẹ́ ni many people tó surround yín ló ń lù. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ wo ọdún 4 tí Kiss Daniel ti ń fẹ́yàwó ẹ̀, àgbọ́lá burú ń pa ẹ̀. People were admiring him. And I don't know why he brought that lady out, because even he promised not to bring his wife on the social media. I don't know what prompted him, but he will have his own reason anyway. Ẹwà tí ọdún 4 tó lóun ti fẹ́ bọ́ girl yẹn, àgbọ́lá burú ń pa ẹ̀. 2 weeks rẹ tó ti ń showcase ọmọ yẹn, Gistlover dẹ̀ come up with another story. The same way bó ṣe sọ pé wọ́n ti ń sọ̀rọ̀ Mohbad fún ẹ látijọ́ ẹ̀, ṣùgbọ́n ò gbé síta. Ó wá gbọ́ wọ́n wá bẹ pé Mohbad kú, ẹ wá jọ plan ẹ̀ láàrin ara yín. Wọ́n ti ń sọ fún ẹ tipẹ́ pé Naira Marley ló ń nà. Gistlover, ayé ẹ ta gúgú bíi gúgúrú olóyin. Ayé ẹ ta bíi gúgúrú olóyin. Gistlover, continue, continue. Wàá bá rẹ ń bẹ̀, àgbò ló máa dẹ́dì yẹ gbẹ̀yìn. Continue, continue with your bad behaviours. We might not know you, but the few people that knows you knows you. Sórí tó bá ń jìyà ẹ báyìí, wàá máa wó mi lójú òní rí ni. And there's still time for you to repent. There's still time for you to repent. Ó rí pé jọ́sí tó gbé mi gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad tó gbé mi, ó rí pé mo fún ẹ ní, mo fún ẹ l'audience, bó tẹ̀ jẹ́ pé lórí burúkú ápú ápú how market. Ẹ jẹ́ ká count down fún ápú. Kí ni date èní? 15, ó kù 5 days pápú. Bó tẹ̀ jẹ́ pápú ó gbé wá sọ, ó gbé mi sórí ọ̀dọ̀ ẹ̀. Ṣẹ̀jẹ̀rẹ́ mi gbọ̀ngàn mi kì í fẹ́ fún yàn ní publicity. Gbogbo wọn tag mi, tag mi, bó ṣe ń tag mi, mò ń block wọn. Gbàtà bẹ̀rẹ̀ ìjà Mohbad yẹn ni o, tí mò ń come for Ìyábọ̀, ó lọ gbé mi sórí dead blog yẹn, ìyẹn Gistlover yẹn. Mo ṣe bẹ́ẹ̀ tí ò rí olórí burúkú, olórí burúkú pátálẹ̀s Blessing, olórí burúkú olóòrùn olóbò olómi. Ìyẹn náà bọ́ sábẹ́ ẹ̀bẹ̀ ń jẹ́ náà, òun bú mi. Mo wò pé tí n bá wá fún yàrá ìyá àwọn sìn wọn á náà ń bú celebrity. O dẹ̀ rí fọ́tò mi bẹ́ẹ̀, o dẹ̀ lọ fojú ẹ̀ comment síbẹ̀. Wọ́n sọ fún ẹni olórí burúkú pátálẹ̀sì àjẹkù honorary, honorary tí ò ní constituency. Ó tún ti ń pọmọ ibo kan sí yẹn ń parọ́ olórí burúkú. Ìyẹn tí ò dápá alápá má ṣiṣẹ́ yẹn, ìyẹn ọkọ ẹ̀ tó ń fẹ́ǹsìn àti ẹ̀dúpẹ́ bọ̀ ló wà nísì wọn ló kóńdì. Ó tún ti ń parọ́, ìyẹn tún ti ń parọ́. Òun ra go 10 million fún Keshi àwọn olóṣì. Àná gbé mi sórí dead blog ẹ̀ńjọ́ náà, mi fún látẹ̀ńṣọ̀n. Àpò aláyé bàjá wáyé bá ṣe rere. Òun nìkan mo rí tó lọ Tọ́kì tó ṣe yín ìsàlẹ̀ tí òrówó ṣe yín òkè. Ìyẹn ó crop ẹ̀, ó gbé wá, gbogbo wọn tag mi, tẹ̀dá wọn lóhùn. Ṣe rí tí mo sọ? Ṣé mo sọ rí? Mo ṣẹ̀ṣẹ̀ máa sọ lẹ́nìí ni. Bí mi ṣe máa operate nìyẹn. Mi rí blog náà tó fẹ́ ṣe láyè tó máa dùn mí. Mo máa blank ẹ ni. Mo máa blank ẹ. Ó tún lè lọ gbé mi sórí blog ẹ o. Followers ló ń fún mi tó bá mọ̀. Kò tag mi ń jọ yẹn. Kẹ́lẹ̀ mọ́ bó ṣe ṣe fún mi ń jọ yẹn. Ó mọ̀ pé tóun bá tag mi, àwọn èèyàn máa follow mi. But bí ó ṣe tag mi náà, ṣe mọ̀, àwọn èèyàn ti mọ̀ mí dáadáa. Àwọn èèyàn wá ń tag mi. Àwọn èèyàn ń béèrè pé ta lẹni náà. Àwọn èèyàn wá ṣe bá rí followers tó fún mi ń jọ yẹn. Tẹ bá rí followers tó fún mi ń jọ yẹn. It is well. It is well.
Ó ti rẹ̀ mí. Thank you so much. God bless you. Mama Lọ́nsìn.